Kèrèmí kọ́, Olúwa ló fi wọ́n kẹ́ wa, oúnjẹ bíi idán títí wọnú egungun. Àtèso àtèpo ogi tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fún wòsàn pàtàkì. Gbogbo ìgbàlénírínwó onírúurú àwọn àìsàn tó forí mú kùn sínú omi pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa. Tewétegbò ní dá wọn lẹ́kun, táìsàn kankan ò sì ní gbérí mọ́. Irúfẹ́ ewé kan ìwòsàn rẹpẹtẹ, egbògi ìbílẹ̀ wa rèé. Látayébáyé ló ti wà bẹ́ẹ̀. Gbà yí kọ́ dán wò. Tewétegbò ìbílẹ̀ wa là ń wí. Tewétegbò ní ọ̀tàrí alákọ̀rí jáde nínú ara. Lára rẹ̀ á bá kún fókun àtọ̀pọ̀ àlàáfíà. Ọ̀rẹ́ wa, má jẹ́ ń gbọ́ fọ́ọ̀mù wúlò rẹ̀. Ògùn ìbílẹ̀ wa ni mò ń wí. Kápá gbogbo òjòjò inú ara. Tewétegbò dé ìwòsàn tó dájú. Olùṣègùn Àjàṣẹ́gun fún gbogbo.
Ẹ ǹlẹ́ kú kalẹ̀. Àdúrà gbogbo wọn gbà ní rí dààmú o. Porogodo ayé ò nílù fún ọjọ́ o. Òṣì ò ní ta wá, àní mòṣì, àní mọ̀yà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Báyà ìgbà àkọ́kọ́ tẹ̀yìn ọkọ̀ gbọ́ wa ní tàbí báyà tí máa ń bá wa bọ̀ tipẹ́tipẹ́. 08032983298. Ọ̀rọ̀ nípa dúkìá Ọlọ́run la tún fẹ́ sọ lílò rẹ̀ fún wa o. Dúkìá Ọlọ́run. Ewé àtegbò, àǹfààní rẹ̀ lára àti ìwúlò rẹ̀. Àwọn ohun tá à ń ṣàlàyé fún wa yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ná mílíọ̀nù lórí rẹ̀ tó jẹ́ pé irọ́ ni. Ṣùgbọ́n ohun tá a fún wa yìí lọ dán o, yóò bá yín lára mu. Ọba tí wàá lò tán, fàdúrà ràn wá náà lọ́wọ́. Ewé wo lewé tí mo post yìí? Ó ń jẹ́ ewé jókòó jẹ́. Àwọn míì àpè ní ewé jẹ́ ń jókòó, òun kan náà ní jẹ́ bẹ́ẹ̀. Ìtàkùn ní ewé yìí o. Tẹ́ bá ń wo ewé yìí dáadáa, ẹ rí pọ́dà gẹ́gẹ́ bí ewé àtò, ọjọ́ ewé àtò, ṣùgbọ́n ewé àtò kọ́ o. Ewé jókòó jẹ́ òun ni ewé yìí. Ẹ bẹ̀rẹ̀ pé báwo là á ṣe lò ó, ọ̀nà rẹ̀ mà pọ̀. Tí a bá jẹ́ni tí oyún bá máa bàjẹ́ lára rẹ̀, oyún tóyún bá ti dúró sí lára tí máa wálẹ̀, tàbí ẹni tínú rẹ̀ bá máa gbóná, ewé yìí lásán gun, tó bá ti gun ṣáájú ọgbẹ, wá lọ lọ́mú lọ́mú lọ́mú, kò nídìí kójó. Tó bá ti lọ lọ́mú lọ́mú pẹ̀lú odidi ataare kan, ọ lọ gbogbo ẹ̀ yóò sì lọ́mú lọ́mú. Kódà o lè fẹ́ràn lọ bá bá wù ọ́, o sì lè fọwọ́ gun. Ọ wàá jókòó, àá jókòó lò ní. Tó bá ti jókòó, ó bù sátẹ́lẹwọ́. Omi tó tutù dáadáa òun làá fi lò ó lórí ìjókòó. Ẹ bẹ̀rẹ̀ pé táìmù wo lèèyàn lè lò ó, àárọ̀ kùtùkùtù lèèyàn ó ti lò ó. Ilé ó ti wá ta ká tó jẹun lé lórí, ó tó bí wákàtí 2 sí ká tó jẹun lé lórí. Bówó o lè fi fọ́kọ tútù mu, ṣùgbọ́n ìjókòó ló ti fọ́ ẹ̀kọ́ náà, ìjókòó náà ló sì ti mú. Ẹ gbọ́ mi yé báyìí. Bákan náà, tó bá jẹ́ pé ní tínú rẹ̀ máa gbóná jù ni, o lè gbó ewé yìí ní tútù rẹ̀, tó bá rí ní tútù gbó gbó sómi. Tó bá gbé sómi, ó wá gbé síta, ìrì ọ̀sẹ̀ sí mọ́jú. Tó bá ti jí láàárọ̀ kùtùkùtù, ó gbé omi yìí, orí ìjókòó ló jókòó, ó mú un. Ní agbára Ọlọ́run, inú gbígbóná ni o, oyún wálẹ̀ ni o, kò ní ṣe ọmọ. Dúkìá Ọlọ́run là ń sọ lílò rẹ̀ fún yín yìí. Lára lílò tó tún wá wà lára ewé yìí, ẹni títí ń ṣàwárí pé oyún ò dúró sí lára, kò sí tẹ́sítì tí ò sí, tó bá jẹ́ pé kò lárùn ìju fibroid, kò ní fallopian tube blockage, gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ò ṣe, tílé ọmọ rẹ̀ ò sì bàjẹ́, tí ò sì lọ́wọ́ àwọn ará abínú, oyún odò ọlẹ̀ ayọ̀ yóò sọnù rẹ̀. Lọ́wọ́ wá ìbẹ́pẹ tó pọ́n, bó ìjẹ́ ìtọ́sà ti gbó tó dúdú náà tó já ìbẹ́pẹ tó ti gbó, gbogbo ọmọ inú ìbẹ́pẹ wàá síbì kan, odidi atare kan kò gbọ́dọ̀ yín dànù, ọ̀yá tìhún náà sí pẹ̀lú ewé yìí. Bó wù ọ́ o lè jó, bó wù ọ́ o lè gun. Fáǹfààní ẹni tí wọ́n sọ fún pé kò gbọ́dọ̀ lo nǹkan dúdú, o lè gun lọ́lọ́ àìfẹ̀rọ̀ lọ eléyìí, o lè dà á sínú odó kó gun. Tó bá ti wá gun tán, Tó gún tó ṣe lọ́múlọ́mú, ó tún sa. Atẹ́gùn ò gbọ́dọ̀ fẹ́ sí ìdànù. Tó bá fẹ́ sa inú ilé tó jẹ́ pé ooru wà ńbẹ̀, tó jẹ́ pé atẹ́gùn ò ní lè fẹ́ dànù, bẹ̀ là á ti sa o. Ó tutù gún, ó tutù gún, ó tutù gún, ó tún sa débi pé tó bá ti gbẹ lọ́múlọ́mú dáadáa. Tí ẹni náà bá ti parí nǹkan oṣù rẹ̀, ẹ̀kọ́ gbígbóná ló kó wọn àtọkọ rẹ̀ ó máa fi mu. Ní agbára Ọlọ́run, ẹni náà ó sì sọ yìí pé oyún dúró sí òun lára. Àṣírí dúkìá Ọlọ́run lélẹ́yìí. Tẹ́ ẹ bá ti lò ó, yóò bá yín ní ara mu. Eléyìí ọ̀nà yín lówó. Gbogbo ohun tọ́pọ̀lọpọ̀ tí wọ́n fi tọ́ àwọn ẹlòmíì jẹ́ tí wọ́n gba billions of naira lọ́wọ́ wọn lélẹ́yìí. Àrùn ò ní ṣe wá o, àní márùn. Ọlọ́run ọba ọba àwòsàn yóò máa dáwọ́lé gbogbo wa o, kò ní fàrùn sí wa o. A kì í bá a mọ̀, ẹ bá fẹ́ kàn sí wa. Bá ẹ ní ọ̀rọ̀ lẹ fẹ́ bá wa sọ ni. Èyàn ṣáà ti pé tàbí kẹ́ ẹ mẹ́sẹ̀jì wa lórí WhatsApp 08032983298. Gbogbo ẹ̀yin tí ẹ bá gba mẹ́sẹ̀jì yìí, mo fi Ọlọ́run bẹ̀ ọ́. Má fi sáwọn, ìwọ náà sí ààrẹ káàkiri gbogbo èèyàn. Ẹni tí ọ̀gbọ́n yóò bá ṣàlàyé rẹ̀ fún. Ewé yìí èsè ewé tọ́wọ́n o, ewé tọ́wọ́n kọ́ o, ewé tó kọ́mọ̀ ni. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn eléwé ọmọ wọn tà fún yín, wọ́n tà fún yín. Ewé yìí kọ́mọ̀ dáadáa ni. Ǹjẹ́ gbọ́ dáadáa báyìí? Ọ kọ́mọ̀ dáadáa, ẹ gbìyànjú rẹ̀ kẹ́ lò. Ọ̀sẹ́ni tí ò lè lò yóò sì bá yín lára mu. Báyà ẹ fẹ́ ìtọ́jú ara lórí àrùn ara ni, ẹ kàn sí wa. Báyà ẹ fẹ́ béèrè lórí ìṣẹ̀dá àkọsẹ̀jáyé yín ni, àwa náà kọ́ Ọlọ́run ni, àá dà yín lówó. Ṣùgbọ́n ẹ sanwó ni o, owó lẹ́ẹ̀ fi wò ó. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ìwà lórí ètò WhatsApp group 08032983298. Ṣùgbọ́n ẹ sanwó wọ ọbẹ̀ ni o. Ẹ ìlú tẹ̀mí ń gbé, ẹ á ṣẹ̀ṣẹ̀ lọ àríbi sẹ́ndì owó pọ̀ bá ti rẹ́ni tí ó bọ̀ sẹ́ndì owó, àní àdìrẹ́sì bẹ́ẹ̀ o, owó ló fi wọ́ bẹ́ẹ̀ o, owó ló fi wọ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ó gbàdúrà yín o, ẹ ra àánú gbà o. Ọ̀rọ̀ ayé gbogbo owó ò ní dàrú, àní mòsì, àní mọ̀yà. Àǹfààní lélẹ́yìí gbogbo òdílé. Ìwọ òbí tó ti wọlé, ìwọ tọmọ rẹ, ìwọ òbí tọmọ rẹ ti wọlé ọkọ ti pẹ́, tí sì ń wojú Ọlọ́run wọn àìrọ́mọ bí ẹ̀rí pé eléyìí gbogbo wa a gbọ́dọ̀ ní lọ́wọ́. Ayé wo ò ní dàrú o, ọ̀nà wo ò ní dàrú o, ire ire kàbìtì.
Ìwòsàn ńlá tí ń bẹ nínú tewétegbò kèrè mí kọ́. Olúwa ló fi wọ́n kẹ́ wa. Oúnjẹ bíi idán títí wọnú egungun. Àtèso àtèpo ogi tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fún wòsàn pàtàkì. Gbogbo ìgbàlẹ́nirínwó onírúurú àwọn àìsàn tó forí mú kùn sínú omi pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa. Tewétegbò ní dá wọn lẹ́kun. Táìsàn kankan ò sì ní gbérí mọ́. Irúfẹ́ ewé kan ìwòsàn rẹpẹtẹ. Egbògi ìbílẹ̀ wa rèé. Látayébáyé ló ti wà bẹ́ẹ̀. Gbà yí kọ́ dán wò. Tewétegbò ìbílẹ̀ wa là ń wí. Tewétegbò ní ọ̀tàrí alákọ̀rí jáde nínú ara. Lára rẹ̀ á bá kún fókun àtọ̀pọ̀ àlàáfíà.